Daniel Solet Media performing live with Mr. Tony Ajay.
Yeah, right here on YouTube.
Yeah. Àwọn bèbí ń jẹ̀yà láyé. Àwọn bèbí ń jẹ̀yà láyé. Bèbí kékeré tó lọ gbé bàbá ńlá. Bèbí kékeré tó gbé bàbá ńlá. Bàbá ìyá ni bèbí ń jẹ. Àní àní bèbí kékeré tó gbé bàbá ńlá. Bàbá ìyá ni bèbí ń jẹ. Ó dá mo tún sọ pé àwọn bọ̀bọ̀ ń gbádùn láyé. Àwọn bọ̀bọ̀ ń gbádùn láyé. Bọ̀bọ̀ kékeré tó lọ gbé màmá ńlá. Bọ̀bọ̀ kékeré tó gbé màmá ńlá. Bàbá ìgbádùn ni bọ̀bọ̀ ń jẹ. Àní bọ̀bọ̀ kékeré tó gbé màmá ńlá. Bàbá ìgbádùn ni bọ̀bọ̀. Ó yá, mo ní má pa mí, bèbí má pa mí. Má pa mí, bèbí má pa mí. Bó bá dọ̀sán ó fẹ́ jẹ tọ́kì. Bó bá dàṣálẹ́ ó fẹ́ jẹ ẹran díndín. Díẹ̀díẹ̀ owó tán lọ. Má pa mí, bèbí má pa mí. Thank you, thank you. God bless you.
All right, all right.
Thank you.
I hope you enjoy that. That's cool.
Sure.
Yeah,
We enjoy it. We are catching fun.
Hey.